Ó wá lẹ́ẹ̀kan sí. Ṣé lẹ́yìn tí ẹ wà lórí YouTube, ẹ̀rín yín kan máa ń pa mí ni. Màá kàn máa fi yín catch cruise ni. Ọlọ́run. Because mo ń wo ọ̀pọ̀lọpọ̀ nínú yín, wọ́n ní ọ̀gbẹ́ni ọmọ Fúlàní ni, èmi à ní olórí burúkú ni, èmi à ní bàbá yín ò ṣe kinní kan. Gbogbo ẹ̀yin tẹ́ tí ẹ̀ ń búyàn yìí nínú gbogbo ẹ̀yin wèrè, àtobìnrin inú yín, àtọkùnrin inú yín, tẹ máa ní kinní kan ọmọ Fúlàní ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé ìwọ gangan ti béèrè lọ́wọ́ bàbá ẹ bóyá òun gangan ló bí ẹ? Ṣé o ti béèrè lọ́wọ́ ìyá ẹ pé ṣé kò ń gbé ẹ fún, ṣé kò ń ṣe pé ó gbé oyún Haúsá àbóyún Tápà fún bàbá ẹ? Ṣé o ti béèrè? Mo mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe fídíò yìí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ wà ńbẹ̀ ẹlòmíì dàgbà kò dánú. Ọ̀rọ̀ tá a bá sọ, ọ̀rọ̀ kan tá a ti sọ, ó ní gbogbo yín náà ẹnu mọ́, àwa ti kú òun bẹ́ẹ̀ ti pẹ́. Àmọ́ tá a bá ti ń sọ̀rọ̀, ẹ má kàn máa bọ́ bẹ́ẹ̀, àwa máa continue láti máa sọ̀rọ̀, màá máa fi yín catch cruise ni. Because mo máa ń wòó pé why tó jẹ́ pé ibi tí ẹ mọ̀ pé ẹ fẹ́ràn ọbẹ̀ yẹn, kí ló tẹ̀ ní lọ comment ńbẹ̀? Enough is for you guys to be saying nonsense on somebody's page. This is my server's page. Wọ́n máa ń kọ síbẹ̀ nínú YouTube gan pé comment yín, ẹ fi ọpọlọ sí. Ṣó dáa? Mo kàn ń béèrè ni o. Ṣó dáa kí n máa report yín pẹ̀lú comment yín fún YouTube, kọ́ dẹ̀ máa block yín? Ṣó dáa bẹ́ẹ̀? Mo kàn ń béèrè ni o. O ò nídìí láti bú mi. Tó o bá like mi, waka pass. Jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá hate mi, tó ló hate mi forever, tó bá fi ló hate mi, èmi àti ẹ ò lè pàdé láyéláyé. Ó dọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tá à ń sọ̀rọ̀ yìí, tá a máa fi kú, a lè má ríra wa. Ẹ̀yin ò ṣe ń ronú bẹ́ẹ̀. O ò tún wá ronú pé bóyá ó lè jẹ́ mo lè jó ní sábàbí àbí kò jó ní sábàbí mi ń jọ kan. Ẹ ṣe jẹ́ ká máa fọpọlọ pípé máa comment. Ọ̀pọ̀lọpọ̀ gan ò tó third born mi, even in salary, in anything. Wọ́n á máa pẹ̀lú wa olórí burúkú. Did you tell me definition of olórí burúkú? Àwọn tí wọ́n, ẹni tí ò rí ná, tí ò rí ṣe, tí ò rí jẹ. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú yín ẹ bọ́ sórí YouTube or Facebook, ẹ kàn máa sọ̀rọ̀, ẹ máa rant. But eléyìí gangan YouTube ni mo ṣe fún. Torí mo rí pé ẹni tó rí ẹ burú pọ̀ jù nínú YouTube yẹn. Now, tẹ bá ń jà, ìwọ tó bá lòún jà fún ọba kan àbọ̀ba kan tí mi ní dárúkọ, ọba ìlú títí ẹ gangan ṣó ti jà fún? Ǹjọ́ ever nínú yín tẹ́ ń wò mí, tẹ́ máa sọ pé kinní kan lọ̀gá, kinní kan lolórí, mi ní dárúkọ. Ṣó ti ever post ọba ìlú ẹ rí sórí Facebook àbí YouTube táwọn èèyàn ti rí pé, ah, ọba ìlú lágbájá rèé? Ẹ mọ̀ pé pride ni fèmí. N tá a bá nílùú Ọ̀yọ́, pride ni fèmí láti lè bọ́ síta, láti lè post ọba ìlú mi. Pride ni fún mi láti tún lè gbìjà town mi. Torí kò sí ìlú tí wọ́n ti ní speaker. I'm the speaker of my father's town. If you like, call me ọmọ àlè. Ṣé ẹ fẹ́ gbọ́? Ọmọ ọkọ tó ju ọmọ àlè lọ ni mí. Ìdílé tán ti bí àwa, tó bá bí wa nínú ilé bàbá tèmi ní Ìdòdè, wọ́n ń ṣòro ilé. Mo sọ fún yín jọ́ yẹn pé mo ń ṣeré, mo kọ lójú, mo kọ nínú. Ọmọ àlè yàtọ̀ sọmọ ọkọ. Ẹ wo ọwọ́ mi, ṣé rí? Ẹ rí kí lẹ rí? Ọmọ alájẹ lèmi. Ìran alájẹ kan ń tòṣì. Gbogbo ọmọ tí mo bí bọ́n yẹn gbé nìyẹn. Bí bàbá mi ṣe nìyẹn, bó ṣe ní lọ́wọ́ nìyẹn. Kí wá ní ta lẹ́yìn tẹ́ máa máa pe irú èmi lọ́mọ àlè? Ọmọ Fúlàní, mo mọ̀ pé ṣe ń bọ̀ o. Bọ̀ ilé fún wọn tó bá bú mi. Ẹ gbogbo èpè àti oríṣiríṣi tó bá sọ yẹn kó jẹ́ tọmọ àti ìdírun ẹ̀, ìdílé ìran ìrankíran ẹ̀. Ẹ máa forí pípé máa sọ̀rọ̀, ẹ má kàn jẹ́ ká máa bọ́ sórí internet máa comment. Ẹni tó lọ́run bá gbà fún ẹ, gbà fún. Tó bá lè ṣe nǹkan tí mò ń ṣe, wàá ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín fẹ́ star, but guess what? It's either I report you to YouTube, kó jẹ́ pé ò ní lè comment for oṣù kan ní any places. Kò tí ẹ̀ ń ṣe lọ́dọ̀ tèmi nìkan. Or kí n block yẹ. Mo mọ̀ pé máa sọ pé block me. But màá máa wá fi àwọn èpè kan ránṣẹ́ sí ẹ. Èpè tó jẹ́ pé tó bá máa jí làárọ̀ ló máa rí. O ò dẹ̀ ní like kò kàn jí, ìwọ tó yẹ kó ra po tíì gbígbóná lọ́kùnrin àbóbìnrin kò kàn mú. Mo wá rí pé most especially àwọn kan wà, ara máa ń kan ẹ̀yìn kan.
Àwọn obìnrin kan wà, wọn ò rókódó. Ara wa ni wọ́n. Ara ìrókódó yẹn wọ́n máa lọ kanra mọ́kọ ọlọ́kọ. Àwọn ọkùnrin kan wà, àsìkò tó yẹ kán fi ṣe orí, tó yẹ kán fi gbéyàwó sílé, olóṣó náà ń gbé kiri tí ìyàwó wọn fi kọ̀ wọ́n lẹ̀. Nígbà tó ti lọ ń tokó bọ̀ dí àwọn tí ò yẹ kán tokó bọ̀, ìyàwó wọn fi wọ́n lẹ̀, wọ́n á ń dágbé, ẹ wá ń gbé abọ́ kiri ní títì. Irú yín lẹ fẹ́ máa sọ̀rọ̀ sí mi. 33 years still counting. Wọ́n ní kò gbóyìnbó mi gbọ́, ẹ fi lẹ̀. Bọ̀ bàbá yín kọ́ ló ń bá mi kọ report níbi iṣẹ́ tí mò ń ṣe. Ó ti yé yín. Tá a bá kà púpọ̀ nílé, a ti wá ka díẹ̀ níbí. Ìwọ̀n tá a bá dẹ̀ kà, kò ṣe dandan kó pe grammar. Just write a little bit sentence tí ọkọ lè read. Ẹ máa wá bí ẹ máa sọ pé mi illiterate ní, ṣé o mọ̀ mí rí ni? Ṣé mi àti ẹ jọ law school ni? Ẹ́n, àbá jọ ṣiṣẹ́ níbi kan náà. Ṣé o bá mi gbé ni? Most especially àwọn kan tó ti ẹ wà, ẹ rí wèrè mi, a ní ọmọkùnrin yẹn hate ẹ. Yé ṣé mi need kémi like ẹ ni? Ìwọ tó bá hate iṣẹ́ Ọlọ́run ti hate ara ẹ. Ẹ jẹ́ ká bọ̀wọ̀ fúnra wa. Ẹ wo ẹ̀yin alálùbáríkà tẹ wà lórí bí. Ẹ jọ̀ọ́ ẹ máa bá mi show àwọn ọmọ yín. Wọ́n ti ń jí ọmọ gbé, àwọn ọmọ kéékèèké. Ẹ sọ fún wọn kó máa gbowó lọ́wọ́ èèyàn títí o. Kódà tí ọ̀rẹ́ yín tó ń ṣe tímọ́tímọ́ tó kàn mọ̀, ẹ ní káwọn ọmọ yín máa gbowó lọ́wọ́ wọn o. Latest ni tá a bá tún sọ ń sìn. Àwọn kan á tún ní propaganda ló ń gbé kiri. Until tí kíní yẹn bá ṣẹlẹ̀, lẹ máa tó mọ̀ pé tá a bá ti sọ̀rọ̀, àwa ríran jù yín lọ torí orí net táwa wà yìí. A mọ́ra wa jura wa lọ o. Up Nigeria, Yorùbá nation ní bàjẹ́, àwa tá a wà ńbẹ̀ náà ò ní parun. Ẹ wo, kó ní kálukú lọ jà fọ́ba ìlú ẹ̀, ẹ fà wálẹ̀, ọba ìlú wa là ń jà fún, lọ jà fọ́ba ìlú ẹ̀, kó yé ṣe wèrè lórí Facebook and YouTube, kó yé máa rìn káàkiri, kó máa wonder ẹ̀yin elépè iṣẹ́ kẹ̀ ẹ̀ ní kúrè. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, inú ilé lẹ wà, tẹ́ tí ń gbé abọ́ ọbẹ̀ kiri. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ẹ ní nǹkan kan tẹ́ ń forí rò. Ìwé tẹ̀yin wá kà kí lẹ fi ṣe? Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni kéèyàn kàwé, ọ̀tọ̀ ni kéèyàn ṣoríire ń bẹ̀. Ẹ̀yin ọlọ́gbọ́n ni mò ń bá sọ̀rọ̀ yìí o. Ọ̀tọ̀ ni kéèyàn kàwé, ọ̀tọ̀ ni kéèyàn ṣoríire. Ṣé rò pé àwọn ọmọ wa ń ṣe tán ṣe school na scam, school na scam, ẹ rò pé wọ́n mọ nǹkan tó ń ṣe ni? Mélòó nínú àwọn tó kàwé ló ṣoríire lénìí? Kódà àwọn tó wá fi ìṣẹ́ jìyà, tó jẹ́ pé ìṣẹ́ náà fi ní àwọn parent wọn jẹ tó fi rán wọn léèwé, àwọn náà ṣoríire. Ẹ̀yin tẹ́ ẹ lọ sí school, ìkan bọ́ bẹ́ẹ̀, ó bọ́ bẹ́ẹ̀, ó ní ṣé mi lọ school, ó ń lọ sí school kan, ìkan ló ń lọ sí St. Finbarrs, ìkan tó wà ọmọ Ọ̀yọ́ ni ó lóun lọ sí Olivet Baptist High School. Kí ni Olivet Baptist High School? Ta ló help? Joshua fi bọ́ mi ni. Irú yín tẹ̀dẹ̀ máa ń sọ̀rọ̀ yìí, ẹlòmíì ò níyàwó ńlé, ẹlòmíì inú yín ilé ọkọ kò nílé ọkọ gbé láti àárọ̀ dálẹ́. Ẹ máa wá bú èmi tí mo ti lo 33 years lórí ìgbéyàwó, tí mo dẹ̀ ṣì ń count lọ. Ẹ jẹ́ lọ tún ilé ayé yín ṣe, kẹ́yẹ́ máa bínú ẹni ẹlẹ́ni. Tẹ́ ẹ bá rò tọrọ ẹ̀ ní sọ, irọ́ yẹn lẹ fẹ́. Ṣẹlẹ́ni tó bá ti ń parọ́ fún ọmọ Nàìjíríà, òun lẹ máa ń fẹ́ràn. Ṣẹlẹ́ni tó bá sòótọ́, ẹ wá wèrè ká wọn sá ní "I hate that man." Ṣé mo mọ̀ ìyá ẹ̀ rí ni? Ó ṣe lọ hate àwọn ẹbí ẹ, èmi ló ń hate. Èmi tó ń hate tèmi ń ṣoríire lójoojúmọ́. Èmi tó ń hate tí mò ń kọ́lé mọ́lé. Èmi tó ń hate tí mò ń mọ́tò tó wù mí ni mò ń gùn. Ó ti yé. Ẹ máa rorí yín kẹ́ tó máa sọ̀rọ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ èmi dáadáa. Àwọn ò ń ṣe adélu òyìnbó dèrè. Gẹ́gẹ́ bí gbogbo iye máa ń sọ, tí ó bá ṣe opportunity tó ní tó fi lọ l'Amẹ́ríkà, èmi àtúnṣọ ẹ lottery ló win ní. Ẹ mọ̀ túmọ̀ lottery ni. Lottery win ni pé ó mì pé ẹni tí kò lọ tò. Mi lọ tò láti sọ pé mo ń lọ waste owó mi lọ́wọ́ 419. Mo play ẹ̀, mo jẹ ní ọ̀fẹ́ dẹ̀ kọ́ ni lottery. Ẹ máa ń ṣi èrè pẹ̀lú àwọn comment wèrè yín. Á ní lottery ló win ni ló fi wá. Nígbà mo wá win ní lottery, ẹ mọ̀ pé mo ṣoríire ni. Tèmi àti ẹ bá jọ wọ ticket láti Nàìjíríà lọ́dún yẹn, màá síwájú ẹ ṣiṣẹ́ torí wo ò níwèé. Wọ́n dẹ̀ fáwọn àwọn ìwọlé ni. Ẹ má máa bínú ẹni tọ́lọ́run bá ti dá. Ẹ gbàdúrà kọ́mọ yín. Èmi ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn míì tó yẹ pé ẹgbẹ́ lèmi àti ẹ o, bọ̀ ó sì wà nù ilé tó jẹ́ pé ìyàwó ẹ̀ ló ń bọ̀. Ìyàwó ẹ̀ ló ń bọ̀ ẹ̀. Ìmí inú yín tọmọ yín ò bá fún yín lówó oúnjẹ, kó ẹ lè ríbi jáde. Ẹ ṣe gbàdúrà yìí máa bínú ẹni tọ́lọ́run bá fún lọ́rọ̀ sọ. Ọlọ́run fún àwọn speaker àti wa gbogbo wa ló fún speaker. Bọ̀ bẹ́ẹ̀ mi sì lè fi sọ̀rọ̀ ni mo fi ń sọ̀rọ̀ yẹn. Ẹ yé máa bínú orí Ọlọ́run.
Orí Ọlọ́run ò ṣe bínú sí, because the more tó bá ń bínú orí èèyàn, ìwọ gan ò ní ní ìlọsíwájú. Ìlọsíwájú kẹrẹ ó máa ń dúró lórí pé ìwọ tó bá ṣeré, orí á bá ẹ. Ẹni tó bá dẹ̀ ṣèkà, ìkà á bá ẹ. Wọ ọmọ ọlọ́mọ, ẹ mọ̀ pé ọmọ èèyàn ni mí ni, bàbá èèyàn ni mí, ọkọ èèyàn ni mí. Ẹ wá bọ́ bí ẹ máa gbé mi ṣépè, ṣépè yín lè ràn mí ni. Ìpè tẹ́ ń ṣe yẹn, ẹ kàn ń da padà sórí ara yín ni, torí ilẹ̀kẹ̀ tí àgógó bá sín, ọrùn ara ẹ̀ ló ń ṣe sí. Ẹ mọ ẹyẹ tó ń pè lágógó, ẹ lọ wádìí ẹ. Ire o, Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran.